Má jẹ́ á dákẹ́ àdúrà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ohun tuntun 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 lójoojúmọ́. Àwọn kan á ní rumour ni, àwọn kan á ní fake news ní. Orílẹ̀‐èdè Nàìjíríà ó ń fàdúrà wà láìtàláì.
Olúwa tún Nàìjíríà ṣe. Olúwa tún Nàìjíríà ṣe. Ó ti ń ṣàn fún wàrà àtọyìn rí o. Olúwa tún Nàìjíríà ṣe. Ọ̀rọ̀ ajé orílẹ̀-èdè yìí kò yé mi mọ́ o. Ohun ọ̀gbìn gbogbo ló ti gbẹ tán sóko, òjò rọ̀ mọ́ Jésù. Olúwa tún Nàìjíríà ṣe. Ọ̀pọ̀ ló wá jẹ́ kiri tí ò rí.
Olúwa tún Nàìjíríà ṣe, bó bá tiẹ̀ jẹ́ pé torí tèmi nìkan. Olúwa tún Nàìjíríà ṣe. Hey! Bó jẹ́ torí Dayọ̀ Agboola, hey, bàbá tún Nàìjíríà ṣe. Bó jẹ́ torí bàbá ló ń tá, bàbá tún Nàìjíríà ṣe. Bó jẹ́ torí owó ní kókó, bàbá tún Nàìjíríà ṣe. Bó jẹ́ torí tọ́kìlọ́mọ, bàbá tún Nàìjíríà ṣe. Bó jẹ́ torí ọ̀gbáskosko, bàbá tún Nàìjíríà ṣe. Bó jẹ́ torí ọ̀nà lápọ̀, bàbá tún Nàìjíríà ṣe. Bó jẹ́ torí owó ní kókó, òkìkí ọlá, bàbá tún Nàìjíríà ṣe. Ee, Olúwa tún Nàìjíríà ṣe o. Nàìjíríà ń fàdúrà ẹ́.
Àwọn wa torí àìní ká digunjalè sọ́jà. Bí wọ́n bá gbaṣu tó wá tún lọ pẹran lórí ẹlẹ́ran. Bí wọ́n bá gbàtà tó wá tún lọ pẹja lórí ẹlẹ́ja. Má gbàgbé wípé ọmọ ń bẹ nílé kò sóúnjẹ. Má gbàgbé wípé ọkọ wọn ń bẹ nílé kò rí ṣẹ́ṣe. Ọjà tí wọ́n gbójúlé lójú lọ fi dá wọn lóró. Olúwa tún Nàìjíríà ṣe. Má farapamọ́ jẹ wá níyà o. Bó bá jẹ́ kó dáríjì ni. Kébi má pa wá mọ́, kí a má jẹ wá mọ́, rántí aláìní.
Àwo tẹ́ ń gbọ́ yìí, ẹ believe me, ó ti wọ 25 years. Ẹ̀ẹ̀mẹ́ tó kọ́ ọ yẹ kí n jù béèrè ta pé ta ló kọ àwo yìí, pé ọdún wo náà ṣe àwo yìí, pé kí ni tiwọn, kí ni ẹ̀ táìtùlù rẹ̀, kí làkòrí rẹ̀. Ẹ àwo tẹ́ ń gbọ́ yìí, ó ti jáde more than 25 years. Ṣẹ̀ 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 ẹ wọ̀rọ̀ tó wà nú ẹ̀, ó sì ń bá wa wí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ah, Nàìjíríà, kóhun rere kó gbogbo ó dẹra fún wa, kó dẹra àbí kó dẹra fún wa níjàre, ẹ má jẹ́ ń sọ ibo.
Sáwọn yóò dẹ̀ra, sáwọn yóò dẹ̀ra, àsìkò dẹ̀ra fẹ́rẹ̀ dé. Ó yóò dẹ̀ra, sáwọn yóò dẹ̀ra, àsìkò dẹ̀ra fẹ́rẹ̀ dé. Àwa gbójú wa sókè sí ọ, jẹ́ kí dẹ̀ra tètè dé. Nílé wa lóko wa lájò kó wa, bàbá sáyé dẹ̀rọ̀ fún wa. Yàtàrà ó yóò dẹ̀ra, ó yóò dẹ̀ra, àsìkò dẹ̀ra fẹ́rẹ̀ dé.
Mo ní àwo yìí, ọ̀pọ̀lọpọ̀ wọ̀ mẹ́tọ́kọrin ẹ̀. Ọ̀kan lára àwọn ògbóǹtarìgì olórin tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n ó ti wà l'Amẹ́ríkà báyìí, òun ló kọrin yìí o. Táìtù rẹ̀ Ìlérí Ayọ̀ ló pé. Ẹ̀fẹ́ mẹ́tọ́kọ́ Bàbá wa Evangelist Kingsley Ògúndé ni o. Ó yà yín lẹ́nu. Kingsley Ògúndé kan náà tẹ́ ẹ mọ̀ ní tó ń kọrin l'Amẹ́ríkà. Òní Chicago, ọ̀la Toronto, ọ̀túnla Canada, ọjọ́ 4 òní Baltimore. Kingsley Ògúndé òun náà ló kọrin eléyìí nígbà tó sì wà ní Nàìjíríà. Ẹ rí pé orin yìí ó ń bá Nàìjíríà lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ má má gbàgbé o, ẹ má bínú. Happy Friday, everybody. Happy Friday. Thank God it's Friday. Ẹ kú àlàjá weekend, weekend ti dé. Ẹ sì kú fake news àbí rumour tá à ń gbọ́. Ẹ kú ìnáwó ìgbéyàwó tuntun ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ wa pàá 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 Muhammadu Buhari. Wọ́n ṣọjọ́, wọ́n ṣègbéyàwó lónìí bá a ṣe gbọ́nu. Wọn ò tí confirm rẹ o, ẹ mọ̀ ní ẹ gbọ́ lórí Dayọ̀ Agboola Rédíò TV.
Kíyà máa jẹ wá mọ́, kébi máa pa wá mọ́, ohun gbogbo dẹ̀rọ̀, ká má jẹ gbèsè mọ́, èyí tá a jẹ sílẹ̀ tẹ́lẹ̀, bàbá wa bá wa san. Yes, sir. Àwọn jẹgúdú jẹrà kan bẹ tí a ti fi síbẹ̀ tẹ́lẹ̀, wọ́n jẹ́ tí wọ́n wá pọ́n tìtù, àwa táwọn ọmọ wọ́n là wá ń jẹyà. Yékéké ìyá jálá yìí ní bàbá. Bàbá mi wá gbà wá o.
Báàrẹ̀ wá tiẹ̀ fẹ́ fẹ́yàwó 30, èmi ò bínú sí i, ṣùgbọ́n ẹ jẹ́ kó lè dé Nàìjíríà ó dáa.
Owó lẹ́mu sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́.
Ẹ jẹ́ kí Nàìjíríà ó dáa.
Ohun tó ń dùn mí ni mo bá jẹ́.
Wọ́n ló ń fẹ́yàwó tuntun lónìí. Ẹ gbọ́, ṣé pàá ń fẹ́yàwó tuntun lónìí? Yẹ́sìkẹ́, ara àwọn changes táwọn expect náà nìyẹn jàre. Yéé yéé yéé. Ruth Ọládé Adéjùmọ̀, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Tọ́lá Olùkù Ọ̀ṣọ́bùkọ́lá, mọ́mí tíá, ìyàwó president ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà, ee, mo rí yín o, ẹ kú àbọ̀. Veronica Johnson, Vero gbajúmọ̀, ẹ kú àbọ̀ o. Ọláìdé Sẹ̀mí ìwúbọ̀ oníṣẹ́ wa, mọ́mí tíá, ìyá wa Bọ́lá Oyinlóye, mo kí yín o, ẹ kú àbọ̀. Àbáyọ̀mí Adémúwàgún, òjíṣẹ́ Ọlọ́run táyé ń yẹ lọ́wọ́lọ́wọ́, Pásítọ̀ Àbáyọ̀mí Adémúwàgún, mo kí yín o, ẹ kú àbọ̀ sà. Fostel Inco, Fostel Incorporated, mọ́lẹ́yìn náà, bó oníṣẹ́ wa. Ṣọwọ́yẹ́ lélẹ́yìí láti Dayọ̀ Agboola Rédíò TV. Màmá wípé kò sẹ́yẹ tí ó dorí kodò bí àdán, àfẹ́lẹ́ tẹ́jẹ́ ọba tẹnu ẹ̀ jáde, torí pé àwa làgbà, adìyẹ funfun làgbà, adìyẹ àwa làgbà. Àbẹ́yìn ọmọ ni pé àgbàlẹ̀tù ọmọdé làwọ̀ kò kú sí jàkadì, àjùra wa lọ, àjùra wa lọ. Yes, Dayọ̀ Agboola Rédíò TV lẹ́wà níbi tó yìnbó ti kó irinṣẹ́ wá tí irinṣẹ́ bolẹ̀ ń bẹ̀. Babalọ́tà Digital Studio láti beam live to the world, tá a ti ń dá káàkiri àgbálá ayé. Baltimore la fi kalẹ̀ sí o, nípínlẹ̀ tó ń pè ní Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa share rẹ̀, ẹ máa bá wa like ẹ̀, ẹ sì máa bá wa yin ilé kánnáka, ẹ máa ṣe watch party. Bàbá wa Pásítọ̀ Israel Olúkáyọ̀dé Joy Ayọ̀bámidélé, mo kí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́nyá rèé. Ee, Nàìjíríà, kọ́lọ́hún ó jó ṣe dáadáa, kọ́lọ́hún ó jó sàn wá sí i. Yẹ́sìkẹ́ bẹ́lẹ̀ bó sàárìà ẹ̀mí mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀.
Bàbá mi lókè, jọ̀wọ́ wá gbọ́ ọpẹ́ wa. Àbàrà kìkì oore gbọ́ ọpẹ́ o.
Ẹ mọ nábìlù sọ, má jẹ́ àrí àpadà sí burúkú, má jẹ́ àrí sábàbí burúkú, má jẹ́ àrí.
Abara kìkì oore gbọ́ pẹ́. Abara kìkì oore gbọ́ pẹ́ o.
Evangelist Kingsley Ògúndé rèé o, òun lẹ̀ ń gbọ́ yìí, òun lẹ̀ ń gbọ́ yìí, ẹ gbọ́ wùn.
Abara kìkì oore gbọ́ pẹ́ o. Àwa
Is Friday. Àdúpẹ́ pòní ní Friday. Àdúpẹ́ pòní ní Jímọ̀. Olúwa bá ṣeun. Yéé yéé yéé. Kàrímù Kàbáyà Kàsáyà Kòróbò Sẹ́rí Àkàdé. Ẹ̀mí o sọmílẹ̀ náà ń bọ̀.
Alààyè ní alààyè iyọ̀ iyọ̀ lógo, òkú kò lè yìnyọ̀ lógo. Alààyè alààyè ni yóò yìnyọ̀. Ó ṣé o Jésù tó dì mí mú, ọmọ aráyé kò má rí mi ṣe. Ó ṣé o Jésù tó ràn mí lọ́wọ́, ìrìn àjò mi ò já sófo. Ó mú mi yé, ó sọ mí dàlàyé. Alààyè alààyè ni yóò yìnyọ̀.
Ó ṣé Jésù tó dì mí mú. Ó ṣé Jésù tó ṣe mí lóore. Alààyè ni ó yìn ọ́ lógo, kábíyèsí alágbára ńlá. Hey! Happy Friday to everybody. You are right on Dayo Agboola Radio TV. Yes, the program is Ṣọwọ́nyá. Kí lè bó Ṣọwọ́nyá náà? How is work? How is work? Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu. Jíǹkù Ṣọwọ́nyá lóyìnbó ń pa ńlẹ̀. Ń bá fi ṣe ẹ̀rù ó bà yín. How is work ni? Ẹ mọ̀ ṣàkàrà mi. Yes kẹ́ ń bọ̀ ń bọ̀. Wọ́n fi surprise yẹn rí. How is work? How is work? Ṣọwọ́nyá, Ṣọwọ́nyá, how is work? Ah ah, kò síbi. Mo ò rántí mu wá. Mo ò mú wá lónìí, mo ò mú wá. Adérelé Jẹ́gẹ́dẹ́, mo mọ̀ rí yín. Adérelé Jẹ́gẹ́dẹ́, àwọn tèmi látàyé alálùmọ́lẹ̀, mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Dayọ̀ Agbọ́lá yín ọ̀nà rèé o. Màmá wípé èmi lọ́mọ òsì àṣìṣe, ọmọ ẹlẹ́gbẹ̀rin òro, ọmọ eléso gidigba ọ̀nà ṣọ́nà, èso kan mú rẹmọ lùgbà òṣà tìjìnà, ọmọ ọwọ́ ọmọ ẹkùn ẹ̀ tọ́ sí kòtò tó ti rẹ̀ títì ẹni mọ́ òkó òun ẹ̀ tí òkó kiri ẹ̀ ń kò mọ́jú ara ẹ̀ fẹ́ tí ò mọ́ ẹ́ ọmọ Jésù, ọmọ olóríire ẹ́.
Alààyè ní alààyè iyọ̀ iyọ̀ lógo, òkú kò lè yìnyọ̀ Jésù o. Alààyè alààyè ni yóò yìnyọ̀.
Olórin yìí, ẹ̀ tó kọ́, bàbá wa Evangelist Kingsley Ogunde ni o, láti more than 25 years ago. Ẹ à ń gbé wọn bọ̀ lórí ètò láìpẹ́ láì jìnnà. Wọ́n á wá sọ fún wa bọ́n ṣe máa ń ronú kọ àwọn orin wọn yìí. Ẹ sì láàrùn orin tá ń kọ lọ́wọ́lọ́wọ́, wọ́n sì ń release ẹ̀ up to now. Ẹ nígbà téèyàn ju orin eléyìí láti 25 years tó yìí ń dùn mọ̀ràn ìmọ̀ràn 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 ẹ.
Alààyè iyọ̀ iyọ̀ lógo, òkú kò lè yìnyọ̀ lógo. Bàbá mi alààyè alààyè ni yóò yìnyọ̀. Ó ní alààyè alààyè ni yóò yìnyọ̀ lógo. Alààyè alààyè ni yóò yìnyọ̀. Ó mú mi yé, ó sọ mí dàlàyé. Alààyè alààyè ni yóò yìnyọ̀. Ó ṣe mí lógo, ṣé o Jésù o. Alààyè alààyè ni yóò yìnyọ̀. Kò fi mí sílẹ̀ fèṣù mú o ṣalábò lórí mi. Alààyè alààyè ni yóò yìnyọ̀. Òkú kò lè yìnyọ̀ lógo.
Òkú ò lè yìn ọ́, alààyè ni ó yìn ọ́. Tí ẹ bá tiẹ̀ rántí nínú Bíbélì tán ní Jésù ní táwọn èèyàn yóò bá yin òun, òkúta yóò yìn. Ẹ̀rí pé kò tiẹ̀ lòkúta, àwọn èèyàn ló yìn. Olúwa ṣe mí láàrin àwọn alààyè tí ó yìn ọ́ òye, mọ́bòkúta rọ́pò mi. Ee, mọ́ yẹ mọ́ yẹ, mọ́bòkúta rọ́pò mi. Olúwa, èmi ni olùfógò rẹ, mọ́bòkúta rọ́pò mi. Alààyè ni ó yìn ọ́, òkú ò lè yìn ọ́.
Kò sọ mí dàlàyé. Alààyè.
Bó ṣe lọ nìyẹn. Mo ní oore eléyìí ọkọjá bẹ́ẹ̀. Mo fẹ́ play album yẹn kanlẹ̀. Ẹ̀ wọ́n wọ yàrá kéde láìpẹ́, ẹ má bínú, ẹ̀ wọ́n wọ̀, ẹ má wọ̀rí, ẹ má wọ̀rí. Ẹ gbélé yìí, ẹ gbọ́ yìí. Bàbá wa Evangelist Kingsley Ògúndé ni tẹ́ ẹ mọ̀ bí ẹ mowó, òun ló kọrin eléyìí látọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Ọwọ́lé sójú ọwọ́ ọwọ́ mi ládédayọ̀ ara àbí Ọwọ́ mi lágbo ọlá ara. Ìyá wa Tósìn Oyètúnjí, mo rí yín o, ẹ kú àbọ̀. Bàbá wa olùṣọ́ ńkọ́? Bàbá wa Oyètúnjí ńkọ́? Ẹ mọ̀ bá wa kí wọn, ẹ là ń kí wọn láti iléeṣẹ́ wa ń bí. Lẹ́sẹ̀ kíkà túró sótóyà. Ẹ̀mí sọ mí lẹ̀ náà mọ̀ ń bọ̀ o.
Wá bá mi ṣe o bàbá, ìwọ lálágbàwí mi. Wá bá mi ṣe o bàbá, ènìyàn kò lè ṣe o. Wá bá mi ṣe o bàbá, kò sóhun tó ṣòro ṣe fún wa. Wá bá mi ṣe o, Ọlọ́run ayọ̀. Wá bá mi ṣe. Nígbà táyé ṣe bó parí, mo gbójú mi sókè mo wò.
Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nínú yín ó ti gbọ́ àwo yìí, ṣùgbọ́n ẹ mọ̀ pé bàbá wa Evangelist Kingsley Ògúndé náà kọ́ ó lẹ́ ń gbọ́ yẹn lọ́fẹ̀ẹ́ lófò. Ẹ má jà fòfò sí lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ó lẹ́ ń gbọ́ yẹn non-stop yéé.
Kò sẹ́ni tó lè ṣe Wá bá mi ṣe bàbá, kò sóhun tó ṣòro ṣe fún ọ. Wá bá mi ṣe o, Ọlọ́run ayọ̀.
Ìdòwú Skìláṣì, àbúrò mi Káyọ̀dé, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́ yẹ̀yẹ̀ mọ̀lélẹ́ yìí. Dayọ̀ Agboola Rédíò TV náà ní ibẹ̀ láti dá síta. Àlórí eléyìí tẹ́ ń gbọ́ yìí, bàbá wa, bàbá wa, bàbá wa Kingsley Ògúndé, wọ́n ń bẹ l'Amẹ́ríkà lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n wà New York, bẹ́ẹ̀ náà travel káàkiri àgbáláyé. Àwọn lọ́sọ̀rọ̀ yóò láti more than 25 years ago. Ẹ ti máa gbọ́, ṣùgbọ́n ẹ̀ mọ̀ páwọn náà kọ́. Mo wá jáde ní Ìlérí Ayọ̀ náà pélé yìí. Ìlérí Ayọ̀, ọ̀pọ̀lọpọ̀ nínú ilẹ̀ mọ́lẹ̀ lè kọ́ láti bẹ̀rẹ̀ dé parí, ṣùgbọ́n ẹ̀rántí páwọn náà kọ́ ẹ bóyá jẹ́ nìyẹn. Victoria Olúpọ̀nà, mo rí yín o. Ẹ kú àbọ̀ sórí ètò wa, ètò wa Ṣọ́wọ́nyá láti Dayọ̀ Agboola Rédíò TV. Alẹ́ ìgbúdọ̀ mí ṣe ẹ̀ wọ́n wọ yàrá àkéde ní kánmọ́njókí kárẹ̀ wo kí ló ń ṣẹlẹ̀ ń bẹ. Àwọn ìkéde táwọn èèyàn kówó rẹ wá, wọ́n rè é kó jáde, wọ́n rè fi tirẹ́là rú jáde, àsáré wọbẹ̀ yẹ yẹ́yẹ́yẹ́ ń bọ̀ ń bọ̀ ń bọ̀ ń bọ̀ ń bọ̀.
Ní kùtùkùtù ni mo jí, owó lẹ́mu tẹ́wọ́ ẹ̀bẹ̀ mi sí ọ. Ohun tó ń dùn mí lọ́kàn bàbá, wá bá mi ṣe o. Bẹ́ẹ̀nìyàn bá lè ṣe wá wíjọ́, bẹ́ẹ̀nìyàn bá ṣe wá sí eégún o. Wọ́n lọ́mọ lágbájá yẹn o, ọpẹ́lọpẹ́ wà lára rẹ̀. Wá bá mi ṣe o bàbá, ìrẹ́lá alágbàwí.
Wá bá mi ṣe bàbá, ìwọ lálágbàwí mi. Wá bá mi ṣe, kò sí èèyàn kankan tó lè ṣe é. Téèyàn bá ṣe wọn á ṣìrègùn wọn láwàlà ẹ̀pù ẹ̀. Àwọn kan ní mo yọkùn lọ́jọ́ kan, wọ́n ní àá ọtún yọkùn mọ́lé, èèyàn kọ́ ló ṣe é o, Olúwa ọba ló ṣe é. Tó bá ṣe èèyàn ni wọ́n á ti gbà á, tó bá ṣe èèyàn ni wọ́n á ti ṣèrègùn, wọn láwọn làwọn jọ yọkùn, ṣùgbọ́n lọ́wọ́n ọba ni. Adúpẹ́ lọ́wọ́ bá táǹgọ̀dù, adúpẹ́ lọ́wọ́ táǹgọ̀dù. Ẹ wo, ẹ jẹ́ wọn yàrá kéde, ẹyin, ẹ jẹ́ wọn yàrá kéde, ẹ jẹ́ wọn yàrá kéde. Enter into the yàrá of Ìkéde. Ah, èbú ẹ̀nu. Enter into the yàrá of Ìkéde. Ẹ wọ yàrá kéde ló jẹ́ bẹ́ẹ̀. Enter the yàrá of Ìkéde. Yes, kẹlẹ́ bẹ́ẹ̀ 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 sọ́yà.
Ètò Ṣọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Ṣọ́wọ́nyá.
Ètò Ṣọ́wọ́nyá ti dòde o. Ṣọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn kódà gbọ́ngbọ́n á kàn sí i. Ṣọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rì wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ́ ẹ ti ń retí. Ṣọ́wọ́nyá. Yóò máa bá fẹ́fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Samis Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn kódà gbọ́ngbọ́n á kàn sí i. Ṣọ́wọ́nyá ti dé. There is a company in America, everybody call it Pleasant Services.
You better call them for your event planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
they are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
ní The Pleasant Services. The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your event planning. Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
My gift will pave way for me.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùrù dára torí ẹ̀bùn mi ni. Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bá bá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayo Agboola Radio TV. Time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun. Ní Dayo Agboola Radio TV, agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò Ẹ̀bùn Mi, My Gift. Ó wà interesting, domi alágbàbọ̀rọ̀ gini yungbayungba, ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
For the Lord our God is a sun and shield. He will give grace and glory. Throne of Grace and Miracle Ministry, 9019 Masila Avenue, Randallstown, MD 21133. Presents Goshen 2019. Team, The Sun of Righteousness. Date, Thursday 10th through Sunday 13th October 2019. Time, Thursday 10th through Saturday 12th, 7 p.m. daily. Sunday 13th, 1 p.m. Ministry, Evangelist Dr. John Bumarere, Voice of Dominion, Intercessors Outreach, Warri, Nigeria. Prophet Dr. Moses Inyonda, Unity and Power of God Church, Lagos, Nigeria. Host, Bishop Kaode and Reverend Mrs. Fumi Fanilola. Come, just come. The Sun of Righteousness will shine its light on every darkness of your life. In Jesus' name, amen.
Gbogbo yín pátá, ẹ kú ìyànjú, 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 ẹ kú ìyànjú. Adéyànjú wà ládé, àmì Ọlọ́run, Adéyànjú wà ládé o. Ọlọ́run Adéyànjú wà ládé o. Adéyànjú wà ládé o.
Bẹ́nìyàn bá jí ní kùtùkùtù òwúrọ̀ fẹ̀rí mọ́njò háì tó gba bí iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ, irú wọn là á kí pọ́ kú ìyànjú, nítorí ọwọ́ alápọ̀nla ó mú sanra. Òtítọ́ ni wípé kìràkìtà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan kan. Ọlọ́run ọba ni kó déyànjú wa ládé. Ní gbogbo ọjọ́ Àlàmísì Thursday ní agogo 4 ìrọ̀lẹ́ 4 p.m. ní kẹ́ ẹ máa pàdé ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ìbíyẹmí ọmọ òró wọlé AIJ lórí ètò yín, ètò wa, Ẹ kú ìyànjú, ètò tí gbogbo ayé ń gbóríyìn fún lórí Dayọ̀ Agboola Rédíò TV lágogo 4 ìrọ̀lẹ́ ọjọ́ Thursday tọ̀sẹ̀ yìí. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ọlọ́run Adéyànjú wa ládé o. Adéyànjú wa ládé o. Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bíríwìyà o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bá ló ń ta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. For sound and quality production, Bàbá ló ń ta studio is the best.
Sound and quality production.
Babalonta Studio is the best. Oh. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sí ó ládùn nínú. Tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà, tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o. Ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lémi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lérí bá dà ń lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé Ọláìdédé, Ọláìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọláìdédé.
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 Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́òtí màmá jẹ̀gbáládùn ètò.
Mo wá rí, mo wá rí, mo wá rí ìfọba ọba Mẹsàyà.
Gbogbo onígbàgbọ́, ẹ ó ìwọ ayọ̀. Èyí ni orin ìgbàgbọ́ tó gùn jùlọ ní gbogbo orílẹ̀-èdè àgbáyé. Evangelist Rẹ̀mí Adéròjú tún ti fìtàn tuntun lọ́lẹ̀. Òun lolórin àkọ́kọ́ tó gbé rẹ́kọ̀dù oníbejì jáde lẹ́ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Ó tún ti wá fakọyọ lọ sí ìpele tó kàn. Gbé rẹ́kọ̀dù ọlápọ̀pọ̀ mẹ́rin tó kún dẹrù jáde lẹ́ẹ̀kan náà, tá a pè ní Gratitude Suits Me. Sátidé ọjọ́ 12 oṣù kẹwàá ọdún tá a wà yìí lákòjáde níbi àjọ̀dún ọdún 25, 25 years silver jubilee tìjọ Shiloh Bible Mission tó wà ládojúkọ Coca-Cola Depot, Aremọ, Ìbàdàn. Aago 11, 11 a.m. ní gbogbo ètò ti gbìnàyà. Ọgbà bẹ́ẹ̀ láfàwọn èèyàn lálá joyè bàbá àtìyá ìjọ lọ́jọ́ náà. Tá sì tún dúpẹ́ àbọ̀dé Jerusalem màmá wa Prophetess Mary Adéròjú pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ẹ̀mí. Wá gbórin tuntun lẹ́nu ààrẹ Sima.
Ìrántí wà lórí mi.
Pé má ṣe rere.
Gratitude Suits Me lẹ́gbọ́n yẹn bó ṣe kún fún mi sí. Ẹ lè ríra ní Sima office tó wà ní 1 Ìyànà Òkè Adú bus stop, gate, Ìbàdàn.
Kàlẹ́ àánú rẹ̀.
Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV.
Bẹ́ẹ̀ni, every Monday ti Friday, látọjọ́ Ajé dọ́jọ́ Jímọ̀ ni o.
Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV.
Sọ́wọ́n yá yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà kájẹ́bùgbàjẹ́ polówó ọjà tàbóhunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578.
Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà kájẹ́bùgbàjẹ́.
Ẹ wò ó, ẹ tún káàbọ̀ sórí ètò wa, ètò yín ní Ṣọwọ́nyá. Ṣọwọ́nyá lẹ́tọ̀, ètò tó lóyin ládùn. Ṣọwọ́nyá lẹ́tọ̀, ètò tó ń datẹ́gùn láàmú. Ṣọwọ́nyá lẹ́tọ̀, ètò tó ń shut down Facebook lójoojúmọ́. Ṣọwọ́nyá lẹ́tọ̀ tó yẹ pé ẹ lè ṣe é mọ́ gbọ́. Ẹ bá máa wí pé Mọ́rù lóògùn ẹrù téèbó bá fi lè rú báyìí, ọ̀rùn ọ̀wọ́ ni yẹ́sìkẹ́. Ṣọwọ́nyá yìí náà ni o, ṣọwọ́nyá yìí náà ni, kò yí padà. Ètò wa tá a mú wá láti Monday to Friday, orí ètò Ṣọwọ́nyá la wà. Mo ní à ń gbọ́ rumour kan àbí àdẹ̀ ń gbọ́ bóyá fake news ni. Wọ́n láàrẹ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà pọ̀ fẹ́ yàwó. Ẹ̀gbọ́n, ṣe lóòótọ́ ni? Èmi ò mọ̀ o, èmi ò mọ̀ o. Ẹnìkan náà lọ sọ fún mi. Mo ní ó yẹ ká mọ̀, torí tá a bá ti mọ̀, ó yẹ ká lè kọ́ láàríkà rẹ òye báríkà rẹ ààrẹ wa tó ṣe ìyàwó kejì, báríkà rẹ àyẹ̀wò wa tó ṣe ìyàwó ní 87 àbí 87 ọkọ̀ 75 ní wọ́n pè bàbá 75 náà pé pàá náà pé pàá Buhari ẹ̀ wọ́n náà fẹ́ ṣe ìgbéyàwó tuntun. Àbí bọ́lá yẹ dọ́kùnrin nù, ọkùnrin lè má rí at the age of 2000 gan, tọ́wọ́ náà bá fún láàyè kó pé 2000. Ẹ̀yìn ọ̀nà tí ọba David ń gbọ́ wà ní Bíbélì ń gbà wọn ń gbà ní wọ́n ní ara bàbá ògbóná. Ọlọ́run dáríjì mi. Wọ́n lára bàbá ògbóná, wọ́n ní kán lè wá ọmọ olówó ẹlẹ́jẹ̀ tútù fún ọmọ 18 years náà lè wá fún bàbá bàbá tó ti pé bíi 100. Kọ́lọ̀ wọn gbà wọ ọkùnrin ni, kọ́lọ̀ gbà wọ ọkùnrin. Congratulation o, ààrẹ wa tó wáyé pé lóòótọ́ lóòótọ́ lẹ́yìn ṣe marriage, congratulation. Tẹ́ ẹ̀ bá yìí ṣe marriage náà, èmi ó rọ̀ yín pé kẹ̀rẹ́ ṣe marriage, ẹ̀ rèé fowó wá sí marriage, ó jẹ ẹ̀ fowó wá sí marriage. Ara tù wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Use our money to do your wedding. Yàfun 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 kẹjẹ jẹun ní Aso Rock, kàn jẹ gbádùmẹ̀ntì. Ọ̀dà àrà ń bẹ tẹ́mi fẹ́ dá, káyé mọ́ pa kádàrá mi dà.
Ara ń bẹ tí mo fẹ́ dá, káyé má pa kádàrá. Ó ń bẹ, ó ń bẹ, ara ń bẹ, ó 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 ń bẹ, ara ń bẹ tí mo fẹ́ dá, káyé má pa kádàrá. Ó ń bẹ, ó ń bẹ, ara ń bẹ tí mo fẹ́ dá, káyé má pa kádàrá. Ó ń bẹ, ó ń bẹ. Hey now.
Àrà ń bẹ tí mo fẹ́ dá,
Everybody get down.
káráyé ó má pa kádàrá mi dà o.
High and getting down.
Hey, thank God it's Friday. Mo kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun, mo kí yín lọ́mọdé, mo kí yín lágbà. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́nyá o. Tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ń wọlé ni, ẹ bá bóore ọ̀fẹ́ ó gbàdúrà, ẹ bá bómi ìṣẹ́wọ́ ó bóúnjẹ oje ìtẹ́ báyìí náà rẹ̀ ní Victoria Olúpọ̀nà, mo kí yín o. Bàbá wa Fọláyan Ọlánìpẹ̀kun Isaac, Right Reverend, mo kí yín, ẹ kú àbọ̀. Wọ́n ní mọ́gìrì Ṣọwọ́nyá, ẹ̀ ṣe. Victoria Taiwo, mo kí yín, bò níṣẹ́ wà, ẹ kú àbọ̀. Adéṣọlá Àjọbọ, wẹ́líwẹ́lí kọ́ọ̀mù, mọ́mí tí a Bọ́lá Oyinlóye, mo rí yín o. Victoria Olúpọ̀nà, mo tún kí yín lẹ́ẹ̀kan sí i. Victor Ọláwùmí Ọlátúndé, mo kí yín, ẹ kú àbọ̀. Ṣọwọ́nyá rèé, ẹ wò ó bí ìṣẹ́jú mélòó tó kù yìí, ó yẹ ká lè wọ yàrá ká wọ abala ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́. Ó yẹ ká wọ abala ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́. Ń bọ̀, ń bọ̀, ń bọ̀.
Ó ń bẹ, ara ń bẹ tí mo fẹ́ dá, káyé má pa kádàrá. Ó ń bẹ, ó ń bẹ. If you see a girl you like, she ugly or she fine, no stand and lose, just make a move. Say, "Baby, please be mine. You're beautiful tonight. Have a drink with me, no crime. I'm a gentleman, I get this more money to spend on you." Ara ń bẹ tí mo fẹ́ dá, káyé má pa kádàrá. Ó ń bẹ, ó ń bẹ, ara ń bẹ. Ṣé la máa kọ́lé mọ́lé? Ṣé la máa bímọ lè mọ́? Ṣé la máa ṣayọ̀ máyọ̀? A máa fẹ́nu ṣẹ̀rín. Ṣé la máa kọ́lé mọ́lé? Ṣé la máa bímọ lè mọ́? Ṣé la máa fàyọ̀ ṣayọ̀? A máa fẹ́nu ṣẹ̀rín.
Fọwọ́ bo kádàrá mi mọ́lẹ̀. Aráyé, ẹ mọ́ pa kádàrá dà. Bàbá, fi mí lọ́kàn balẹ̀, gbọ̀rọ̀ mi rò, má jẹ́ ń ṣìṣe. Fi mí lọ́kàn balẹ̀, Olúwa, gbọ̀rọ̀ mi rò, má jẹ́ ń ṣìṣe. Bí ìṣẹ́jú mélòó tó kù, ẹ jẹ́ sáré wọ yàrá abala ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́. Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ rèé o. Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ tọjọ́ òní. Ohun tá sọ fún wa rèé. Ẹ máa rántí pé ọ̀pọ̀lọpọ̀ nú àwọn ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ yìí, wọn a máa kọ́ fi ránṣẹ́ sí mi ni. Wọ́n máa ń send rẹ̀ sí mi pé olóòtú, ẹ bá wa sọ eléyìí lórí ètò, ó lè yí àwọn èèyàn lọ́kàn padà, ó lè ṣe rere fún àwọn èèyàn. Tí wọn náà bá nìkan tó jọrú ẹ̀, send rẹ̀ sí wa. Tó o bá ti send rẹ̀, à wò ó, à yẹ̀ wò, àwọn editor wa ó bá wa yẹ̀ wò. Tó bá ti ṣe é gbé, á gbé jáde. Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ lónìí, wọ́n ní àlùbáàsì yún mọ̀ràn, ìmọ̀ràn tó yẹ ká fúnra wa rèé o. Wọ́n ní kó o gbìyànjú nílé ayé rẹ. Wọ́n ní kó o gbìyànjú díẹ̀ nílé ayé rẹ. Wọ́n ní tó o bá win, yún tó o bá borí, you can lead. A jẹ́ pé o lè lead àwọn èèyàn kó jẹ́ bí ààrẹ, kó jẹ́ bí senator. Wọ́n ní tó o bá lose, ká ló win, tó o bá lose, you can guide. Ẹ wàá lè tọ́ àwọn èèyàn sójú ọ̀nà. Ẹ gbọ́ bó ṣe lọ náà, àwọn èèyàn ń rorí. Wọ́n ní tó o bá ti win, a jẹ́ pé o lè rule. Tó o bá wá lose ńkọ́, o lè guide, o lè tọ́ àwọn èèyàn sọ́nà tó ló ti lose, o ti mọ̀ bó ṣe rí. Ó de níbàwọn o. Ìkejì, wọ́n ní àwọn èèyàn wọ́n ṣe bóun náà ṣe sọ èbó náà kọ́ èmi ń tíráyà àti translate rẹ̀ sí Yorùbá ni o. Wọ́n ní people are not what they say but what they do, so judge them not from their words but from their actions. Wọ́n ní àwọn èèyàn kì í ṣe bó ṣe rí wọn náà ṣe jẹ́ o. Bẹ́ẹ̀ kọ́ àbí èèyàn gbà mí. Wọ́n láwọn èèyàn kì í ṣe ohun tán sọ náà jẹ́ o. Ìṣe wọn ni kó o fi judge wọn, má fi ọ̀rọ̀ ẹnu judge wọn. Tẹ́nìkan bá sọ fún ẹ pé n ò ní lọ pọn mi lọ́la tí ò lọ pọ́n, ẹ o lè judge ẹ, ó ti ṣe action pé òun ò lọ pọ́n. Ìwọ́n tó bá lóun ò ní lọ pọ́n mi lọ́la tó wá lọ pọ́n, ìṣe rẹ̀ ni o fi judge ẹ̀. Téèyàn bá lóun ò ní kówó òlú jẹ tọ́wá kó jẹ, ìṣe rẹ̀ ni o fi judge ẹ̀, má fọ̀rọ̀ ẹnu rẹ̀ judge ẹ̀. Ee, yes kẹ́.
Ìyẹ́ parọ́ ṣóun ló ṣàlùkò ló fi fìyẹ́ kó sùn. Òun ló ṣonídẹrẹ́ ló fi fìyẹ́ tẹ́kọ̀. Bọ̀rọ̀ mi rò dákun má jẹ́ ṣiṣẹ́.
Wọ́n ní tẹ́nìkan bá ṣẹ̀ ọ́ tó dùn ọ́ gan-an, wọ́n ní ọmọ bànújẹ́ o, wọ́n ní ọmọ bínú, nítorí pé igi tó bá léso tó dùn lórí, ọ̀pọ̀lọpọ̀ òkúta náà máa ń lẹ̀ mọ́. Ẹ wo igi ọsàn, bẹ́sẹ̀ orí ẹ̀ ṣe gùn tó, bẹ́sẹ̀ orí ẹ̀ ṣe gùn tó, wọ́n á kó pọ́npọ́ tì í, wọ́n á lẹ̀kúta mọ́ torí pé ó léso tó dùn. Ẹ tó wọn náà bá ti léso tó dùn lórí, má bínú táwọn èèyàn bá ti ṣẹ̀ ọ́ o. Ẹ má bínú. Ẹ wo yèrè pé bóyá rí hun, kò sẹ́ni tó fẹ́ súnmọ́, wọ́n máa ń filẹ̀ ní bó tilẹ̀ jẹ́ kékeré ni tó yẹ pé o lè fọwọ́ já dànù, ṣùgbọ́n kò sẹ́ni tó fẹ́ súnmọ́. Bóyá jẹ́nu, bóyá jẹ́nu, èyèyèyèyè, ẹ̀mí fi mí lẹ̀ dẹ́mọ̀ ń bọ̀. Wọ́n ní tó o bá ti wà nílé ayé, ohun tọ́lọ́run bá fún ẹ láti ṣe, lágbára láti ṣe, jọ̀ọ́ dákun tètè ṣe é ṣe kánmọ́kánmọ́. Ẹ bó jẹ́ lé lọ́lọ́run fún ẹ lágbára láti kọ́, ẹ kọ́ sínú ayé. Bó jẹ́ ọmọ lọ́lọ́run fún ẹ lágbára láti bí, bí sínú ayé. Bó jẹ́ mọ́tò lọ́lọ́run fún ẹ láti rà, rà á sínú ayé. Bó jẹ́ ìyàwó lọ́lọ́run fún ẹ láti fẹ́, àbọ́kọ lọ́lọ́run fún ẹ láti fẹ́, tètè ṣe é kánmọ́kánmọ́, torí gbà tí ilé ayé gan bá fẹ́ gbà lọ́wọ́ rẹ, tó bá fẹ́ gba títí ẹ̀, ó lè gbẹ̀mí rẹ gan. Bẹ́ẹ̀ náà ni òbó nǹkóhun wáyé, o sì lè bó nǹkóhun lọ. Ee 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 eli kàbíkàbí ẹbí sọ bẹ́ẹ̀ kílẹ̀ wílẹ̀ kan ó dà.
Ayé yìí, àwọn èèyàn yóò máa ju òkúta, ju pankolo, ju àlùbọ́sà, ju gbogbo ẹ̀, ju àgbàdo, wọ́n máa ju sí ọ lójú ọ̀nà tó bá ti fẹ́ lọ ṣoríire. Wọ́n wá lọ́wọ́ kàn sọ́wọ́ rẹ ohun tó o bá ṣe pẹ̀lú ẹ̀. Tán bá jò òkúta fún ọ, ìwọ fi kọ́lé tàbí kó o fi mọ bíríìjì. Tán bá jàgbàdo sí ẹ, ìwọ lọ kó o fi ṣògì. Tó bá jẹ́ ṣúná jù sí ọ, ìwọ fi ṣe dùndú tàbí kó o fi gúnyán. Tó bá jẹ́ kí ni wọ́n tún lè jù ná, anything tó bá jù sí ọ, ìwọ ṣáà lò ó, lò ó, use it.
Níní owó ẹ̀dá.
Níní owó ẹ̀dá kò gbàgbára o. Àìní owó ẹ̀dá kò gbàgbára. Aráfọ́jú tó lówó jẹ tó lójú méjèèjì lọ, arárọ tó lówó jẹ tó lẹ́sẹ̀ méjèèjì lọ.
Yóò ṣe wàhálà.
Ibi tágbálágbára ti ṣiṣẹ́ tó ṣe wàhálà, arọ tí ò lè rìn yóò máa pawó jọ ẹ̀.
Agbára gbé ṣiṣẹ́. Yóò ṣe wàhálà. Arọ tí ó lè dìde ó wá sì máa rí ṣe.
Ẹ wò ó, èmi tí ẹ̀mẹ́ nìkan tí ò lọ léèwé kankan rárá rárá, tó yẹ pé gíráduwétì ló ń pè ránṣẹ́, bọ́lọ̀ ṣe ń ṣe nù. Ọ̀dà ẹ wò ó, ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ yìí ọ̀pọ̀ ọ̀pọ̀, ṣùgbọ́n tí bá ní máa kà lónìí àní parí ẹ̀ torí pé ìṣẹ́jú kéréte la ní lórí ètò sí. Mo kí yín o, happy Friday, thank God it's Friday. Ẹ jáde máa múra òpin ọ̀sẹ̀ ọ̀la polóṣẹ̀lẹ̀ lọ́la náà. Àwọn abólóde fẹ́ lójú òde bola nílọ́la náà, wọ́n mọ̀ jẹ́ ẹ̀gbọ́n, wọ́n mọ̀ jẹ́ ẹ̀gbọ́n, ẹ̀ mọ̀ rí wa lórí láìpẹ́, ẹ̀ rí ibi tó ti ń ṣẹlẹ̀. Ǹjẹ́ títí gbà tá a máa pàdé, tá a máa pàdé, oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe o. Ẹni tí ó jẹun tí ọ̀ṣẹ́wọ́ náà ó ṣeun, ẹ̀tọ́ ṣẹwọ́, ẹ̀tọ́ ṣẹwọ́ tí ò tiẹ̀ palẹ̀ mọ́ ó ṣeun. Èyí tó bá yẹ pé ó rí agolo òkúta kan tó run, tẹ́ ẹ bá ní fún tírélà tírélà àgbàdo wà láìtàláì yóò fọ túrútúrú ni. Àdúgbò lọ́wọ́ yín, ojú tẹ́ fi ń wò wáyé ò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Àwọn láàmú wá èyí láàmú bá. Ǹjẹ́ títí dìgbà tá a máa pàdé, ó dàbọ̀.